Baba Buhari, please, I want you to listen to my advice. I'm sorry to give you advice. Baba Buhari, please don't borrow money for Nigeria anymore. Let us sell Nigeria. If we sell it, then you share every citizen of Nigeria their own money. Because your cabal, if you borrow another money come, they will thief the money. No light for our children to have something to do and make money to eat. They finish their school. They finish their university. No work, no anything. All our children turn to bandit. They turn to yahoo yahoo. Is it good? And your children, they are having light. All of you people children, not only you. Baba Buhari, your children from Babangida children, from Yakubu Gowon children, they are getting light 24 hours. Look at all the property you people are taking from Nigeria to Europe and keep it in Europe. Europe are working with Nigeria money. They are repairing their country. Then our own country is spoiling. Baba Buhari, let us sell Nigeria. Let us sell it. Then we can have peace. You too, you will have peace. Baba Buhari, I'm sorry to say it. We are fed up. Baba Buhari, dan Allah dan Annabi, ka bari a siyar da Najeriya. Ka bari a siyar da Najeriya in kana son kwanciyar hankali, a siyar da Najeriya. In an siyar da Najeriya za ka samu kwanciyar hankali. Yaranku suna kwana suna tashi. Ba abin da ya same su, suna da security. Suna da mai gadi. Suna da masu yi musu abinci. Suna da komai. Dukiyar Najeriya ya tsaya hannun yaranku duka. Ba kai kaɗai ba, ya fara daga kan Baba Yakubu Gowon, zuwa Baba Babangida, zuwa Baba Obasanjo, zuwa Baba Abdulsalami. Duk dukiyarmu na Turai duka, har Baba Atiku, duka dukiyar Najeriya na Turai. Su kuma suna aiki da dukiyar Najeriya, suna amfani da shi a garinsu, suna gyara garinsu. Amma duk garin Najeriya ya lalace. Kafin a yi wata 2, 3, ku ce za ku je aron kuɗi. To in ma an kasa ba ku kuɗi ma, za ku ɗauke mana yara ku yi aron kuɗi da shi. Ẹ máa gbé wa lọ́mọ, ọmọ wa ló dẹ̀kù tẹ́ fi yáwó ń gbò báyà. Bàbá Buhari. Àwọn ọmọ wa ò ríṣẹ́ ṣe, wọn ò rí náà fi ṣiṣẹ́. Tí iná bá wà níṣe bí wọ́n lè ṣe nǹkan ọwọ́ wọn tí wọ́n sì máa fi jẹun. Àwọn ọmọ jáde yunifásitì, kò síṣẹ́. Ṣó yẹ bẹ́ẹ̀, Bàbá Buhari? Ẹ̀yin cabal, ẹ wo létí Òṣòmọlẹ̀, ẹ wo estate Òṣòmọlẹ̀, ẹ wo estate Jonathan, ẹ wo estate ìyàwó Jonathan, ṣódà, ẹ wo estate, ẹ wo góòlù Diezani, ìyẹn wà ní London. Ó lóun seek asylum ní London. Owó rẹ̀ ń kọ́, góòlù ń kọ́. Baba Buhari, a yi haƙuri mana. Ka duba mace kawai, ga gold 14 billion gold kaɗai nata. Minus property, house property. Ga su Baba Atiku da property a cikin Dubai. Ga kuɗaɗe kuntun fix kuɗaɗen Najeriya cikin garin Europe. Su kuma suna gyara garinsu da shi, amma yunwa na kashe yaran talaka. A siyar da Najeriya mu samu kuɗinmu. Kowa ya samu nashi. Kowa ya samu haƙƙin shi. Yarabawa sun ce sun gaji. Fulani ma sun gaji. Ibo ma sun gaji.
Hausawa ma sun gaji, kai kowa ya gaji. In ya so in dai suna Najeriya shine yake kawo mana wannan jaraban, a sake sunan. Torí kíni? Tó bá jẹ́ orúkọ tá à ń fi pe Nàìjíríà ní ń dà wá láàmú ni, kán change orúkọ. Yorùbá lòun ń lọ, Yíbò lòun ń lọ. Ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀. Ńgbà tẹ́ ẹ̀ bá rówó yá mọ́, ńṣe lẹ́ẹ̀kọ́ gbogbo àwọn ọmọ wa lẹ́ẹ̀lọ́ fi yáwó. Bàbá Buhari, ẹ jẹ́ ká lọ ta Nàìjíríà. Èmi ó sìn ọ dé China o, á ta Nàìjíríà yìí náà ni. Kẹ́ ẹ fún oníkálukú lówó rẹ̀. Ẹ jẹ́ ká ta Nàìjíríà, kẹ́ ẹ fún oníkálukú ní owó ẹ̀. N tó máa kàn nìyẹn. Ẹni tí ó bá dúró lé Haúsá yóò dúró lé Haúsá. Ẹni bá máa dúró lé Ìgbò yóò dúró lé Ìgbò. Ẹni bá máa dúró lé Yorùbá yóò dúró lé Yorùbá. Ó ti tó gẹ́ o.